Ṣé kò sí gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́ ni? Ṣé kò sáàrẹ lórí ipò lórílẹ̀‐èdè Nàìjíríà? Débi tí ìmáàmù kan tí ó sì máa ṣe bí ẹni fẹ́ dà lóru, tá a sì máa wòran ìkànnì wo ń jò ní ńlò ń lòun káwọn ọlọ́pàá ti ẹ̀sìn ti ẹjọ́ asọ̀rọ̀ ṣàkàṣàkà, agbóyàn ṣàkàṣàkà lórúkọ ẹ̀sìn kọlọ títí ni ọba wọn dá tí mo ní mo fún lọ́dún kan pé yóò jò tán bí àbẹ́là. Àwọn olórí burúkú kan bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n pé Palestine làwọn ń support, Israel làwọn ń support. Àwọn olórí burúkú ẹran ìbọn gbogbo agilintí ń gbéyàwó, aláǹgbá ń fọmọ́ fọ́kọ, labalábá ní bóun bá débẹ̀ àjò fasọyà lòun ó jò ó. Ẹ béèrè lọ́wọ́ olórí burúkú, ságilintí lọ́ba tán ni àbálàǹgbá? Ó ṣe jọra wọn, ó ṣe bára wọn mú. Òkú tí ì ṣe tẹ́ ní ọjọ́ tọ̀fọ̀. Ẹ̀ńtọ́ lọ rán sórílẹ̀‐èdè Nàìjíríà ọ̀tọ̀, ẹ̀ńtọ́ rán sí Saudi Arabia ọ̀tọ̀, ẹ̀ńtọ́ rán sí Amẹ́ríkà ọ̀tọ̀, ẹ̀ńtọ́ rán sí Iran ọ̀tọ̀. Iran ọ̀nà sọ pé 70 something percent of them ni wọ́n ti ń fi ẹ̀sìn Islam lẹ̀. Wèrè kan sì wà ní Ìwó, olórí burúkú kan jókòó gbó kò gbómọ̀sọ́, aláìníláárí kan wà lérúwà, yóò máa sọ pé ó ń kéde àtìlẹ́yìn fún Iran torí pé mùsùlùmí ni wọ́n. Àwọn èèyàn mi ń ṣègbè torí wọn ò lóye, wọn sì ní mọ̀. Well, ẹ má jẹ́ ń lu ọ̀pá tó gùn ká fi pa ejò, torí tá a bá ní ká dání ejò bó ṣe gùn tó, á sùn lé o, á sọ̀nà o. N ò fẹ́ gbà kókó yín rárá rárá. Ẹ já kó jọgbọ́n tárákùnrin yìí sọ ká tó padà lọ gbọ́ àwọn nǹkan mẹ́rin, ká tó tún padà wá bẹ̀.
So today, the Iranian people don't go to mosque anymore. They go to
Today, Iranian people don't go to mosque anymore.
the resting place of King Cyrus.
They go to resting place of King Cyrus. Àwọn èèyàn Iran, wọ́n ti kúrò lórí ẹ̀sìn Islam, wọ́n ti padà sí ìṣẹ̀ṣe wọn, wọ́n ti padà sí àṣà wọn. Ẹ̀sìn Islam, ẹ̀sìn Christianity ni wọ́n fi dọ́gbọ́n gba ìṣẹ̀ṣe náà, fi gba àṣà tiwa kúrò lọ́wọ́ wa. Ọ̀tọ̀ sí lásán, ọ̀tọ̀ lẹ̀sìn, ìrúbọ ńlẹ̀sìn, à ń bọ̀ gún, à ń bọ̀ fá, à ń bọ̀ nǹkan kan, ẹ̀sìn nìyẹn, kì í ṣàṣà. Ìbọ̀wọ̀fágbà àṣà ni. Ẹ jẹ́ kọ́ ọmọ yín ọ̀bọ̀wọ̀ fágbà mọ́ torí ẹ̀sìn Islam. Ẹlẹ́nba ti kéwọ̀ kò gbọ́dọ̀ dọ̀bálẹ̀ mọ́. Obìnrin tó bá ti kéwọ̀ gbọ́dọ̀ kúnlẹ̀ mọ́, àwọn gbọ́dọ̀ forúnkún kúnlẹ̀ kan, àwọn gbọ́dọ̀ tẹríba fẹ́nì kankan mọ́, torí wọ́n ti ju òbí wọn lọ, torí pé wọ́n kéwú. Ìlú tẹ́ ń pè nílùú Islam lélẹ́yìí, they don't go to mosque anymore. Ó tí gbọ́ nǹkan kan.
His palace, where he's buried, because they are identifying with their national heritage and history.
Because they are identifying with their national heritage and history. Àwa ti wà detached with our national heritage and history. Gbogbo ń tọrọ mẹ́sìn lórílẹ̀‐èdè Nàìjíríà ní ìsìn, ó ti páfúká, kò sí níbi kankan mọ́. Gbogbo ń tọrọ máṣà wa, ó ti páfúká. Gbogbo ń tọrọ mọ́ ń tá a bá láyé ìṣẹ̀ṣe wa, ó ti parẹ́ látàrí ẹ̀sìn àtọ̀húnrìn wa tí ò gbé wa débi kankan. Christianity ò yọ wá kúrò nínú ìṣẹ́, Islamic religion ò mú wa kúrò nínú ebi. À ń mú òkun nínú ebi lójoojúmọ́ ni. Ojoojúmọ́ lẹ́ ń gbàdúrà fáwọn olórí wa, wọ́n sì ń fìyà jẹ wá sí lójoojúmọ́ náà ni. Ẹ̀ ń gbàdúrà fáláàfíà orílẹ̀-èdè Nàìjíríà, àwọn èèyàn kan lórí àlàáfíà rẹ̀, àwa tó kù ò rí àlàáfíà rẹ̀. Ẹ sì ní dandan ni kẹ́ ẹ kúnú ẹ̀sìn ẹlẹ́sìn gangan lẹ̀ ń jà á fún. Irú ìjà wèrè wo nìyẹn? Ta lọ́rẹ́ nìkan ṣe? Ọlọ́run rẹ́ nìkan kan ṣe. Ọlọ́run sọ pé kéèyàn kan lówó kẹ́nìkan mọ̀ ní. Ọlọ́run pé kéèyàn kan ó bímọ kẹ́nìkan mọ̀ bí. Nbi tó bá wá fall sí, ibẹ̀ náà ládàrí sábàbí gbà, ibẹ̀ ládàrí kádàrá gbà. Àwọn woman yìí ò bímọ, kádàrá ẹ̀ ló ní okò yan ọmọ látọ̀run ni. Kí ni jẹ́ bẹ́ẹ̀ bó láti yàn án? Tẹ́nìkan fi yan ọmọ, tẹ́nìkan fi sọ pé tóun bá délé ayé òun ọ̀fẹ́ bímọ. Story la fi base ẹ̀ lórí pé kádàrá ni.
Ọlọ́run ò dẹ́nìkan láti jìyà o. Ìfẹ́ tó fẹ́ wá, oore Olúwa ó pọ̀ púpọ̀ á kárí wa. Oore tọ́lọ̀ ń ní, bí gbogbo wa bá gbogbo ilé ayé bá gbogbo èèyàn tí mẹ́lẹ̀ ayé bá fẹ́ kọ́lé, ilẹ̀ gbà wá tó láti kọ́lé. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Sòfà tó jẹ́ pé afẹ́fẹ́ Ọlọ́run kárí wa, òòrùn Ọlọ́run kárí wa, òjò Ọlọ́run kárí wa. So kí wá ló dé tọ́lọ̀ máa fẹ́ràn àwọn èèyàn kan tó máa kórìíra àwọn èèyàn kan? Bó lè èèyàn 10 ó sì wà ní ṣọ́ọ̀ṣì tí ó dá fẹ́yàn méjì tí ò ní dá fẹ́yàn mẹ́jọ? Irú ìjọ wo nu? Àlìmọ́njèrì lẹ̀ ń build, ẹ máa build wọn jọ. Ẹ gbọ́rọ̀ gidi jàre.
Rather than Islam. So Islam is dead. Mosques are empty.
Islam is dead. Mosques are empty. Ìyẹn ní Iran. Máa wo iye mosque tó wà ní Iran tí ò séèyàn ń bẹ̀ mọ́, táwọn èèyàn jọ́sìn bẹ̀ mọ́.
There are 75,000 mosques.
There are 75,000 mosques in Iran. 75,000 mosques ní Iran. Ó dẹ̀ wá empty. Báwọn churches ṣe pọ̀ ní Europe. Ọ̀jọ̀gbọ́n kan sọ̀rọ̀ kan, ó ní the most beautiful building in England are churches and the most emptiest, tí ò séèyàn kankan nú ẹ̀. Wọ́n á ń convert church, wọ́n ń convert ẹ̀ sí mall, wọ́n ń convert ẹ̀ sí hotel, wọ́n ń convert ẹ̀ sí school, wọ́n ń convert ẹ̀ síbi tán ti ń ta oúnjẹ tútù, tán ti ń tẹ̀fọ́, tán ti ń ta pineapple kankan. Wọ́n ń convert ẹ̀ sí supermarket, wọ́n ń convert ẹ̀ sí hotel, guest house.
In Iran, 50,000 are closed because of no attendance. And I can't
Out of 75,000 mosques, 50,000 are closed because of no attendance. And I can tell you 80%, no, 90% of Iranians
tell you 90% of the Iranians, they hate Islam now because Islam
They hate Islam now because Islam robbed them of everything. Bó ṣe rob àwa náà ní everything tí ò ṣẹ́kù nǹkan kan fún wa mọ́. Gbogbo ẹ̀sìn tá a lágbà, ọmọ ògbọ́ràn sóbì lẹ́nu mọ́. Ẹ̀sìn là ń promote, olóṣó là ń bí jọ. Ẹ̀sìn là ń promote, ọmọ yahoo yahoo là ń bí jọ. Kí ni ìfẹ́ tí ẹ̀sìn wa? Ẹ lọ wo àwọn ọmọ tó ń ṣe yahoo yahoo yẹn, Muslim ló pọ̀ jù nù wọn. Go and check them. Muslim ló pọ̀ jù láàrin wọn. Ẹ wo àwọn tó ń so lóṣojú, Muslim ló pọ̀ jù láàrin wọn. Reality ni. Àjàrà àjìyà nkíní kankankan ló pọ̀ jù láàrin wọn.
Robbed them of everything. And this is a beautiful thing to watch, that Iranians tasted Islam and they rejected it. And now
Iranian tasted Islam and they rejected it. And now they are looking for the real God. Wọ́n ti yí kúrò lórí ẹ̀sìn Islam because wọ́n rí i pé kò mú ìyípadà kankan wá. Wọ́n wá ń wá Ọlọ́run gangan káàkiri. Ńbo wá la ti rọ́lọ́run? Church la rò pọ̀ wá. Adé church, ìwà àbàjẹ́ ló kórè pẹpẹ. Ìfẹ́kùfẹ́, ìfẹ́ owó nìkan. Ká dáwó gbá, ká dáwó àwo tí lè fi sú. Pélé mọ́ ní wàásù. Àtúnrò pé nù Islam láti rí láti rọ́lọ́run. Ìkórìíra ló kún bẹ́ẹ̀ lọ rẹpẹtẹ. Ẹjá gbọ́dọ̀ lẹ́nu máàmù yìí jàre.
Ẹ̀yẹ́ rí dà.
Èmi gẹ́gẹ́ bí ìmáàmù ní ìsìn, táwọn jọ̀mọ́ mi bá wá sunkún bá mi wípé dá ìyá nǹkan báyìí ń di àwọn, kí n wá dìde láti béèrè fún nǹkan yẹn lọ́dọ̀ ìjọba, kí ìjọba máa wá sọ fún mi pé Nàìjíríà is a secular state.
Yeah, secular
So gbogbo yẹn, ẹ má gbẹdẹ́bí, ẹ má gbẹdẹ́bí, kò ní sálàáfíà.
Can you imagine that? Ìmáàmù kan nínú àwọn tó wà lÓgbómọ̀ṣọ́ nù o.
Káwọn jàmọ́ òun kan wá bá òun pé àwọn nídìí nǹkan kan, kóun wá lọ bá wọn bájọba. Kí lọ́kàn máàmù láti lọ bá gọ́ọ̀mẹ̀ntì? No audio kẹ̀. Ah. Ah. Facebook ni o. Báyìí kọ́, báyìí kọ́, ẹ dákun. Ah. Voice, voice, no audio, no audio. Why? Ẹ dákun, ẹ bá wò bẹ́ẹ̀ yẹn. Báyìí kọ́ lórí Facebook, báyìí kọ́. Báyìí kọ́. Ah ah. Báyìí kọ́. Loud and clear lórí YouTube. Kò sí lórí Facebook. Kí ló dé báyìí? Kí ló máa ń ṣe Facebook báyìí? Hello, báyìí ńkọ́? No, ò sì lè mọ̀ báyìí. Ẹ já wò báyìí. Hello? Hello? E go come. Oh. So àwọn tó wà lórí Facebook wá gbọ́ nǹkan kan látẹ̀ẹ̀kan. Báyìí kọ́, kò tí ì dé. Ah ah. Irú kí lélẹ̀ báyìí? Ẹ jẹ́ àyọ̀ máìkì kó ń bẹ̀ o. Báyìí nǹkan jàre, ó ti máa wá báwọn. Kí ló ṣẹlẹ̀ gangan? Ó ti wá bẹ́yìn àbí? Ẹ má bínú ẹ̀yin èèyàn o. Yàá tún wò báyìí. Báyìí ńkọ́? Báyìí ńkọ́? Ó ń ti lọ àbí? Ó ti ṣe báyìí? All right. Okay now. So yóò jẹ́ nǹkan tí ọba yẹn lọ́kàn jẹ́. Ṣẹgbọ́n tí màmú yìí sọ, bí àwọn jànmọ́ ń bá wá bá wọn pé àwọn nídìí nǹkan lọ́dọ̀ ìjọba, kíjọba wá ó ń ti lọ. Ah ah. Báyìí kọ́ jàre. Báyìí kọ́, ó ti ṣiṣẹ́ báyìí. Ok, chájà yín ni òṣìṣẹ́ pẹ̀lú ẹ̀ o. Ok, so kíjọba wá sọ wípé secular state mọ́ ní Nàìjíríà. Ah, ó ní kò lè rọ́gbọ́, kò lè sálàáfíà. Ó dẹ̀ wà lórílẹ̀‐èdè Nàìjíríà, àtijọba ìpínlẹ̀ àtijọba àpapọ̀, wọ́n dẹ̀ ń wò ó níran. Irú orílẹ̀‐èdè wo la wà yìí? Ẹ̀yin náà tún gbọ́, ẹ gbọ́.
Ẹ̀yẹ́ rí dà.
Èmi gẹ́gẹ́ bí ìmáàmù ní ìsìn, táwọn jọ̀mọ́ mi bá wá sunkún bá mi wípé ó dá ìyá nǹkan báyìí ń di àwọn, kí n wá dìde láti béèrè fún nǹkan yẹn lọ́dọ̀ ìjọba, kí ìjọba máa wá sọ fún mi pé Nàìjíríà is a secular state.
Yeah, secular
So gbogbo ìyẹn, ẹ má gbẹdẹ́bí, ẹ má gbẹdẹ́bí, kò lè sálàáfíà.
Ẹ gbọ́, kò lè
Can you imagine? Kò lè sálàáfíà. Now, n tó ń fọkàn sí ni pé Islam nìkan náà gbọ́dọ̀ pay attention sí, and again, gbogbo nǹkan tí Islam bá ń fẹ́ ni gọ́ọ̀mẹ̀ntì gbọ́dọ̀ máa ṣe. Ó bá ẹ̀sìn kejì lára mu o, kò bẹ́sìn míì lára mu o, ó tẹ́ wọn lọ́rùn, kò tẹ́ wọn lọ́rùn o, wọ́n gbọ́dọ̀ máa respond sí Islam.
Ṣé Islam nìkan ló wà ní gọ́fìmẹ̀ntì ni? Ṣé Muslim nìkan ló wà ní gọ́fìmẹ̀ntì? Ẹkún Islam tó ń sun yìí, ẹkún ẹ̀sìn tó ń sun yìí, ẹkún àwọn jàmáà tó ń sun yìí, kí ni problem jàmáà àti gọ́fìmẹ̀ntì? Àwọn gangan ní jàmáà? So nìkan ló ní jàmáà? Ẹ ti rí i pé kọ́kọ́rọ́ orí àwọn èèyàn kan ti sọnù. Kì í ṣe ìfẹ́ ẹ̀sìn ní irú àwọn eléyìí ní o. Àkọ́kọ́, wọ́n ń wáriwo social media. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ń wá recognition àwọn alákatakítì tí wọ́n máa gbowó fún wọn. Ẹlẹ́ẹ̀kẹta, wọ́n ń wá sympathy lórí ẹ̀sìn wọn, gbogbo àwọn tí bá ti ń sin ẹ̀sìn wọn. Gbogbo ilé ògbéràn káàró òjìrè débi hàn kan n ta fi máa ń béèrè lọ́wọ́ ara wa ń gbà míì nù pé sọmọ ọkọ lélẹ̀ àbọ̀ máa lè ìran wo leléyìí? Ṣèràn gidi ni àbíran burúkú? Ẹ gbọ́ wájú díẹ̀.
Àlàáfíà. Ẹ máa gbọ́ o.
Àwọn jọ̀mọ́ àtẹ̀mí ò ní gbà.
Àwọn jàmọ́ mi ní.
Àwọn jàmọ́ tiẹ̀ ò ní gbà. Alákatakítì ni wọ́n ń pè léyìí. Ta lọ́rán jàmọ́ ẹ̀ ń sẹ́? Ta ń dá jàmọ́ rẹ̀ mọ̀? Àwọn jàmọ́ rẹ̀ ò lè kó ọ lè kọjá Ògbómọ̀ṣọ́, torí Ògbómọ̀ṣọ́ ló ti jẹ̀ máàmù. Ìmáàmù méjì gan ló tún wà lÓgbómọ̀ṣọ́ báyìí nísìn. Àwọn jàmọ́ rẹ̀ wá ni ò ní gbà. Kí ní pàtì jàmọ́ rẹ̀ fúnjọba? Kí láǹfààní ìwọ àti jàmọ́ rẹ̀ fúnjọba? Kí láǹfààní ìwọ àti jàmọ́ rẹ̀ fún ìlú? Sójú kó o pèrún lọ́jọ́ Jímọ̀ lọ ni? Sójú kó o líìdì irun ní mọ́ṣáláṣí lọ ni? Mọ́ṣáláṣí ṣe wà interpreted sílùú. Ìwọ kọ́ ni local government chairman, ìwọ kọ́ ni councillor council, ìwọ kọ́ ni councillor ward, ìwọ kọ́ ni chairman local government. O ò sí lára àwọn member of house of o ò sínú àwọn member tó wà nílé ìgbìmọ̀ asòfin nípínlẹ̀. Ó yìí sọmọ ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin, wọn ò sì yàn ọ́ ní senator. Kí wàá ní pàtì ẹ fúnjọba? Kí ni iṣẹ́ rẹ fúnjọba tó fọkàn sí pé gọ́ọ̀mẹ̀ntì gbọ́dọ̀ pay attention sí wọ? Àwọn jàmáà rẹ ò ní gbà. Àwọn wo ni wèrè jàmáà tó kó jọ? Because ó ń sọ̀rọ̀ ní ìsìn, ó ń dùn mọ́ lẹ́nu, gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ ń wò ó, torí pé ó wà ní kọ̀rọ̀ kan, ó ń sọ̀kò sínú, ó ń sọ̀kò sí gbòòrò. Meanwhile, àwọn ọ̀rọ̀ tí ń sọ yìí, ó ní effect, because majority àwọn èèyàn ló máa ka ọ̀rọ̀ ẹ̀kún, ló máa gbọ́ ọ̀rọ̀ ẹ̀ gbọ́, ní ọ̀fẹ́ máa fọ̀rọ̀ ẹ̀ ṣe wà wò. Ẹ wo bóyá ń sọ̀rọ̀ with boldness. Àwọn jàmáà ń wò ní gbà á. Ẹjọ́ parí ọ̀rọ̀ ẹ̀kẹ́ gbọ́ bí tó parí ẹ̀ sí.
Abẹ́ lo ìjáàbù, ẹ wá ní no, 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 ká má sọ. Abẹ́ lo nìkọ́ọ̀bù, no, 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 Nigeria is a secular state.
Àwọn tó ń bóyín lẹ́yìn lọ, ó dé fìlà.
Ká má sọ. Mo rò pé tí ẹ nìsín gbogbo nǹkan yẹn ò ní ṣe déédéé.
Kí ló dé tí òfin ní ṣe déédéé? Kò sẹ́ńtọ̀ sọ pé kẹ́ má lo niqab, kẹ́ má lo hijab pẹ̀lú ẹ̀sìn nínú ẹ̀sìn. Èmi ò lè jẹ́ lecturer school tàbí dean school tàbí registrar school kí n gba ẹni tó lo niqab wọlé láyà institution. I swear to Almighty God, mi ì dẹ̀ lè dá school lẹ̀ kéèyàn kan lò jáàbù wá bẹ̀. Yá iléèwé fún iléèwé, ilé ẹ̀sìn fún ilé ẹ̀sìn. Nìkọ́ọ̀bù, ìjáàbù ní nǹkan kan ṣe, kò change kankan nù gbèsè ayé wa. Àwọn tí wọ́n ń lò gan kò ní nǹkan kan ṣe nínú ìgbésí ayé wọn. Àkàtàkìtì ẹ̀sìn ni wọ́n ń pè lẹ́yìn. Àwọn tó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì tó take note lélẹ́yìí, ṣùgbọ́n ìjọba ò ráàyè, òfin ò ṣiṣẹ́ débẹ̀, àbẹ́rù ń ba gọ́ọ̀mẹ̀ntì, bọ́yẹ̀rù ń ba Ṣèyí Mákindé, kò dẹ̀ sásìkò láti lọ fún third term táàfin sọ pé ó fẹ́ wọlé ẹlẹ́ẹ̀kẹta ni. Àwọn kan ti ń ṣépè fúnra wọn bẹ̀ o. Now, mo rórúkọ kan bẹ́ẹ̀. So now, ẹ já gbọ́ síwájú. Ẹlẹ́fẹ́ lò já, bóyá ẹ fẹ́ lò já bàbá ẹ fẹ́ lò nìkọ́ọ̀bù, kí wọ́n á sọ pé ò sáàyè, kò lè sálàáfíà ń bẹ́ẹ̀. Ìjọ wo ni gọ́fìmẹ̀ntì sọ pé ẹnìkan kò gbọ́dọ̀ lo ìjáàbù àbí nìkọ́ọ̀bù? Ìjọba ò gbọ́dọ̀ fààyè gbà nínú exam hall. A dẹ̀ sọ pé fáwọn religion school like Christianity school, ìyẹn kan ò gbọ́dọ̀ lò jáàbù lọ́bẹ̀, wọn ò gbọ́dọ̀ gbà á. Christianity ló máa ń gba gbogbo nǹkan mọ́ra. Christianity ló welcome everything. Christianity ní ìka nǹkan kún. Christianity ló nígbàgbọ́ pé Ọlọ́run kan náà lájọ́ ń sìn. Muslim ò nígbàgbọ́ bẹ́ẹ̀. Wọ́n á jẹ́ kó yé pé Ọlọ́run àwọn yàtọ̀. So sọ̀rọ̀ wa lélẹ́yìn sọ nígboro ẹnu yìí.
A fẹ́ lọ kí jímọ̀ lásìkò jímọ̀. A fẹ́ kí jímọ̀ lásìkò jímọ̀. Ká ẹ wá sọ pé no, o gbọ́dọ̀ wá supervise exam yẹn lásìkò báyìí.
Kàn yóò ẹ máa gbọ́ ẹranko nínú àwọn èèyàn lásìkò tán ṣe exam lọ́wọ́, kí supervisor kó wá lóun fẹ́ lọ kírun, kó kú òǹbí tó ti ń supervise. Ẹgbọ́n tí ń sọ yìí.
Supervise exam báwo? Supervise exam lásìkò jímọ̀.
Can you imagine that? Supervise exam báwo lásìkò jímọ̀? Ọkùnrin sáàdì bí ẹni pọ́ kàwé. Ọ̀tọ̀ ní kéèyàn kàwé, ọ̀tọ̀ ní kéèyàn ọkọ̀ pọlọ. Mo kílù Ògbómọ̀ṣọ́ o pẹ̀ dìmẹ̀ fit láti fi réèyàn báyìí jẹ̀ máàmù. Mo dẹ̀ kí kábíyèsí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ pé ẹ̀kọ́ akínṣe láti yọ kúrò ní máàmù, láti fẹ́ lòmíì jẹ̀ máàmù. Àwọn ilé ọ̀dà lóru ni wọ́n ní tún lù ṣe o. Gbólóhùn kan tí tún lù ṣe ò sí lẹ́nu ẹ̀. Òun náà lọ sọ́njọ́ ní bẹ́ẹ̀ nìkan bá kéde bẹ́ẹ̀ nìkan bá pòun rósù síwájú Sultan Sokoto, ó yẹ Islam ní káwọn pa ni. Gọ́ọ̀mẹ̀ntì orí nǹkan kan ṣe sí. Ẹ gbọ́ síwájú díẹ̀.
Ah, student fẹ́ lọ kírun, ẹ wá fi exam sásìkò tó máa kí zoom.
Can you imagine? Hey, student fẹ́ lọ kírun, ẹ wá fi exam sásìkò tó máa kí zur. Ẹ kó choose kan bẹ ìsílẹ̀ kọ́ lọ kírun kọ́ mọ́sẹ̀ exam. Bẹ́ẹ̀ni, someone can be educated but without knowledge, of course. Student fẹ́ lọ kírun lásìkò exam. Let me ask you, ìmáàmù, ṣé ìrun máa ń pé? Ẹni tí ó bá ti kírun lọ́jọ́ kan, kí ni ó ṣẹlẹ̀ sí? Ayé rẹ̀ ti bàjẹ́ àbí? Kò ní rọrùn wọ̀, ebi ọ̀pá, kò ní lówó lọ́wọ́, kò ní rí bá ti ṣe, kò ní rọ́nà gbégbà mọ́. Nínú oṣù tó lọ kọ́ la ṣe World Radio Day ni. Fóònù yòókù mọ́ kú. Tí máìkì ò bá tún wá iṣẹ́ bẹ́ẹ̀ yẹn, máa yọ́ dànù. So Tósìn, tí máìkì yóò bá ṣiṣẹ́ padà, kó jẹ́ kí n mọ̀ lórí Facebook yẹn. So kéèyàn sọ wípé torí pé exam bọ́ sásìkò irun, ìgọ́ọ̀mẹ̀ntì ò gbọ́dọ̀ fi exam sí àsìkò tí irun bá bọ́ sí. Aago mélòó láwọn á máa ṣe exam báyìí o? Now, like I said, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nígbà tá a fẹ́ tá a ṣe World Radio Day nínú ọdún yìí. Àwọn ẹgbẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tá à ń pera wa ní Ambrod, bí Ambrod bá ń bẹ ń bí kan máa tẹ́tí gbọ́ mi. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ náà, kán má jẹ̀rú ẹ̀ ò wáyé mọ́, kí wọ́n má ṣe kí ẹ́ kò sọ̀rọ̀ jáde mọ́. Jẹ́ ìyọ́ máìkì yẹn kúrò. So kí wọ́n má ṣe kíni, kán má jẹ́ kírú ẹ̀ ò tún ṣẹlẹ̀ mọ́. From America, God bless you, sir. God bless you, ma. Kí ni tó ṣẹlẹ̀? A ti ń ṣe program lọ, ọjọ́ Friday ní program ń bọ́ sí. Mo kàn déédéé ráwọn èèyàn tó ń jáde, wọn náà fẹ́ lọ kírun. Mo nílò nonsense wò lélẹ̀.
À ń ṣe World Radio Day. Sẹ́yìn Muslim nìkan lè wà láàrin wa ni? Tó bá jẹ́ yín Muslim nìkan lè fẹ́ ṣe, lè fẹ́ ṣẹgbẹ́, ẹ̀ẹ́dẹ́gbẹ́ ṣe lọ́tọ̀ náà ó. Kí ló dé tẹ máa ń kàrámẹ̀ ẹ̀sìn tí ń ju ẹ̀sìn tó kù lọ? Sáwa tó kù ọ̀lẹ́sìn ni? Sáwa tó kù ọ̀wálé ayé ni? The best way you can live your life ò ní pé kẹ́ ẹ kóra yín sọ́tọ̀ nínú gbogbo nǹkan, kẹ́ ẹ máa dá nǹkan yín ṣe. Whatever tó bá ti rọ̀ mọ́ gbogbo wa, kán má jẹ́ kírú ẹ̀ wáyé mọ́ láyéláyé tá yóò fi parẹ́. À ń ṣe program lọ́wọ́, ẹ dá dúró. Mo ní tó bá jẹ́bi tí nǹkan ti dáa ni, àwa tó kọ yẹ ká jáde bẹ́ẹ̀, ká máa bá tiwa lọ ni. Èmi ò bá wọn parí program lóòótọ́ o, tí mo fi kóra mi kúrò ńbẹ̀, because mo rí pé nonsense ni. Èmi bá fẹ́ kírun lè yọ kúrò láàrin wa, kò ní kò gbọ́dọ̀ stop program ká máa dá ètò dúró dè yín torí pé fẹ́ lọ kírun. Wọn lọmọ mi, wọn á ní wọn fẹ́ ṣe program, wọn ṣe graduation bí kan, wọn á láwọn kan fẹ́ lọ kírun náà. So òun ló jẹ́ kírú eléyìí kó máa ṣẹnu yọ̀bọ̀yọ̀bọ̀.
Ẹ fi sásìkò tó fẹ́ kí àṣírí, ó máa affect irun ẹ̀. Ọmọ ẹ̀ wá sọ fún yín pé, "Sáà, ẹ bá wa adjust timetable yẹn." Wọ́n lè kọ́.
Àbáyé ọmọ ń fẹ́ bàjẹ́ ni, àbórí ọmọ ń fẹ́ burú dànù tí ó fi sọ fún school pé kí wọ́n adjust timetable torí pé òun fẹ́ kírun, àbí ó fẹ́ jèrè ni? Irú adjustment wo nu? Ntí school authority gbọ́dọ̀ sọ fún un ni pé kó mú kan ní exam tàbí irun, lọ kírun kó fail course eléyìí, ilé ayé ẹ lọ́bọ̀ wà. Ẹni tí ó bá kírun kan, wọn á ní wọ́n fẹ́ kí pa, wọ́n á fẹ́ kí mọ́ míì. Ó túmọ̀ sí pé grace wà. Ẹ̀yin lẹ mú bẹ́ẹ̀, ẹ̀yin lẹ múlẹ̀ ayé yín bẹ́ẹ̀. Ọlọ́run ọ̀kan nípa fẹ́ nìkan láti kírun fún 5 hours tàbí five times per day. Inú ẹ̀sìn tí ilẹ̀ ti yọ jáde. More than 73% ní China ní ọmọ Christianity, ní ọmọ Islamic religion. Ìwádìí gbé jáde pé zero point àbí 1.3% ní Christianity tó wà ní China. Òye dẹ̀ yé mi pé àwọn àjèjì ni wọ́n. 0.53% ní Islam, ní Muslim tó wà ní China. Òye yé mi pé àlejò ni wọ́n, wọ́n ìsọmọ China, wọ́n ìsì Chinese. 73% wọn ò sin ẹ̀sìn kankan, wọn ò sin Hindus, wọn ò sin Buddhist, wọn ò sin anything, wọn ò sin Christianity, wọn ò sin Islamic religion. Ní Japan, wọ́n wó church, wọ́n wó mosque ni. Economically, they are far better than most Muslim countries. There has never been any Christianity country láyé ní country yìí Christianity country ni, kò tíì sí jákèjádò àgbáyé lónìí. Ẹ̀yin Muslim náà lè máa ń wá ẹmọ ní wẹ́ni kúnra torí ọ̀tẹ̀ tẹ́ ṣe, torí ìjàmbá tẹ́ ṣe, torí ìdàlúrú tẹ́ ṣe, torí ìgbésùnmọ̀mí tẹ́ ṣe, torí ìjù àdó olóró tẹ́ ṣe, torí ìjà tẹ́ ṣe, torí ogun tẹ́ jà. Àwọn aláka ilẹ̀ Yorùbá ni ò ti yẹ kálákatakítí ẹ̀sìn kan kó dìde rárá rárá. Ó wà very very unfortunate. Wọ́n fẹ́ erase gbogbo tó jẹ́ culture, wọ́n fẹ́ erase ẹ̀, wọ́n fẹ́ erase ẹ̀ kúrò. Wọ́n fẹ́ erase ẹ̀ kúrò. Ilé tí ń sọ̀rọ̀ tí ń sẹnu yánṣayànṣa yìí, ọmọ lòun fẹ́ lọ kí àṣírí ẹ wá ní ẹ̀skísà ẹ adjust timetable. Can you imagine? A student will tell the whole school to adjust timetable, exam timetable. Káwá ní kí ló dé, kó wá sọ pé torí pé Muslim lòun, so being Muslim make you special. Mo mọ̀ pé jọ́kíjọ́ tójú yín bá là, ẹ máa ṣépè fáwọn màlímù, ẹ máa ṣépè fáwọn máàmù ni, ẹ máa ṣépè fáwọn tó introduce ẹ̀sìn sí. Gbogbo àwọn tó gbẹ́sìn lérí nínú yín, wọ́n wà restricted to many things. Majority wọn ló jẹ́ wípé inú ọmọ bíi lábẹ́lẹ̀, ṣùgbọ́n kò ní lè sọ́ta.
Nǹkan mélòó ni Muslim Nàìjíríà ni wọ́n ti invent? Ẹ dárúkọ nǹkan kan lórúkọ Islam tẹ́ ẹ ti invent. Gẹ́gẹ́ bí Islam, iléeṣẹ́ mélòó lẹ ti dálẹ̀ tí ọmọ tí Muslim abẹ́ yín, Muslim ẹgbẹ́ yín lè ṣiṣẹ́ ń bẹ̀? Ǹjẹ́ ẹ ṣàǹfààní fáwọn Muslim ẹgbẹ́ yín? Ìránù tẹ́ pé ńlẹ̀ mùsùlùmí lélẹ́yìí, wọ́n ní 90 something percent wọn ò ṣe Islam mọ́. Ẹ̀yin ò preach nǹkan àlàáfíà rí, ẹ preach nǹkan amáyédẹrùn rí, àfi kẹ́ ẹ máa preach hijab, àfi kẹ́ ẹ máa sọ̀rọ̀ nípa hijab, niqab. Ẹ wàá jó ògèdè ògèdè gèlè ìléyìn, ó dàbí ẹrù òṣùká òṣùpá òṣùká gan ọ̀gbọ́dọ̀ tó bẹ́ẹ̀. Míyàn bá di adúrú ẹrù sórí, kí wàá lẹ ẹrù tí ó tún wá gbélé ńkọ́? Ẹrù méjì nìyẹn ni.
Mùsùlùmí láǹfààní pé ká lọ kírun. Káyọ̀ wá sọ pé no, báyìí ṣe this is an institution. Nigeria is a secular state. Ah.
Kẹ́yìn wá sọ pé no, this is an institution. Ẹ jẹ́ kó ọmọ mùsùlùmí kan wá sóye yù, kó wá dàsìkò exam, kó sọ pé òun fẹ́ rí ìkírun. Ẹ gbìyànjú ẹ̀, tàbí kó lọ sí UI, kí wọ́n fẹ̀ exam sí 1 o'clock lọ́jọ́ Jímọ̀ àbí 12 o'clock lọ́jọ́ Jímọ̀, kán sọ pé exam yóò parí ní 2 o'clock. Kọ́ wá ní, "Excuse sir, excuse ma, mo fẹ́ lọ rè kírun, tí n bá padà dé ń tẹ̀síwájú exam." Kájọ wá wò bó ń tọ̀ ó ṣe pass gbànàgbànà tó.
Wàhálà máa wà.
Wàhálà máa wà.
Can you imagine? Wàhálà máa wá. Does that make sense? Olórí ẹ̀sìn ní sọ pé wàhálà máa wá o, bí wọn ò bá jẹ́ kọ́ ọmọ ó kúrò nínú exam kó lọ kírun. Kò sẹ́ni tó disturb anybody láti lọ kírun. Bọ́yọ̀ ti sáré parí exam ẹ kásìkò kírun ó tó tó, tàbó fẹlẹ́ tó kù lẹ̀ sọ wàhálà. Bàbá ń gbá bọ́ọ̀lù ńgbà kékeré, a máa ń fọlọ́ ń sọ́lé. Kí leléyìí túmọ̀ sí ni pé bàbá múra wá mẹ́rin mẹ́rin àbí mẹ́ta, ta ni ó sì keeper? Ò sí ànífìyàn kankan bẹ̀, kò ní sí keeper, gbogbo ala máa jẹ́ player. A sọ pé àfọlọ́ ń sọ́lé, gbogbo ala máa defend the post wa. Irú ọmọ Muslim bẹ́ẹ̀ lè fọlọ́ ń sọ́lé lásìkò exam, kó fi gbàgbọ́ ẹ̀ sínú Ọlọ́run pé ìdánwò tí mo fẹ́ ṣe o, mo máa pass ẹ̀, mo ṣe mi ò ṣe, Ọlọ́run Allah máa bá mi parí ìyókù. Ṣùgbọ́n mo fẹ́ lọ sìn bí mosque mo ń lọ, bí mo fẹ́ lọ jọ́sìn fọlọ́ ni. Ẹ máa try ẹ̀ wò. Gọ́ọ̀mẹ̀ntì ò lè torí Muslim tó fi ṣe. Tí gọ́ọ̀mẹ̀ntì bá gbìyànjú láti torí Muslim tó fi ṣe, wọ́n ó torí Christian àtàwọn oníṣẹ̀ṣe náà tó fi ṣe. So ìyẹn ló jẹ́ pé irú máàmù yìí tàbí irú máàlù yìí, kí ni gọ́ọ̀mẹ̀ntì ń wò nípa rẹ̀? Òfin ò pick ẹ̀ àbí òfin ọ̀sán nǹkan kan pa ẹ̀ àbí kọ́ mọ́ bá lọ bẹ́ẹ̀ àbí? Mélòó mélòó ọ̀rọ̀ ló ti sọ tó lè dà lúrú? Mélòó mélòó ẹ̀ la láǹfààní àti rí débi tá ti ẹ̀ sọ̀rọ̀ ń parẹ́ tàbí gbé jáde tàbí jẹ́ kẹ́ ẹ gbọ́? Kò sí ní tó yẹ kó jẹ́ jàgídíjàgan nú ẹ̀sìn. Ẹ̀sìn gbọ́dọ̀ dàbí àjọ bí wọ́n ṣe máa ń fàjọ lọ́yàn. À ń dájọ́ kan lọ́dọ̀ wa, òye báyìí la fi ń kó òṣè máa dá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni religion gbọ́dọ̀ jẹ́. Bẹ́ẹ̀ ó gbà, bẹ́ẹ̀ ó gbà, bẹ́ẹ̀ ó gbà, bẹ́ẹ̀ ó gbà gbé Jésù délé yín o, bẹ́ẹ̀ ó gbà, bẹ́ẹ̀ ó gbà gbé. Tá a bá ń kọrin gbà jíǹde, lákàmọ́ yílé káàkiri náà ni. Kò sẹ́ni tí force ẹnìkan láti wá ṣẹ̀sìn. So now, ẹ já padà sọ́dọ̀ bàbá Mọ́ríkàsì Lágége. Ẹ jẹ́ n kọ́kọ́ play kékeré yìí ná.
Níjọ́ tó gun Israel àti Arab ti ṣẹlẹ̀ láti 1948, ìbọn wo ni Saudi dá fún Lárúbáwá jọ? Saudi
Lárúbáwá, ẹ̀yà ní jẹ́ Lárúbáwá, ẹ̀sìn kọ́.
Bí àwọn European countries ṣe wà ní àwọn tí wọ́n ń pè ní Lárúbáwá ṣe wà. Àwọn tí èdè wọn súnmọ́ra wọn, ẹ̀sìn wọn súnmọ́ra wọn, ìwà àti ìṣe wọn súnmọ́ra wọn. Bí ìran Yorùbá ṣe wà náà làwọn tí wọ́n ń pè ní Lárúbáwá wà. Kò sí Lárúbáwá nínú ọmọ Yorùbá, kò sí Lárúbáwá nínú ọmọ Nàìjíríà. Ẹ̀yin ni tí yóò tó ń tẹ yọjú náà lọ sí àṣà aláṣà, èdè elédè, ẹ̀sìn ẹlẹ́sìn. Kò sí Lárúbáwá nínú wa, because nínú ìran Yorùbá, Ìgbómìnà dá dúró lọ́tọ̀, èdè wọn wà unique. Ìjẹ̀ṣà dá dúró lọ́tọ̀, èdè wọn wà unique. Oǹdó, Ẹ̀gín dá dúró lọ́tọ̀, èdè wọn wà unique. Ìlàjẹ, Ọ̀wọ̀, Àkókó, Ifẹ̀, Ìjẹ̀ṣà, Ẹ̀gbá, Ìjẹ̀bú, Yewa, Àwórì, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, wọ́n ní èdè tó wà unique. Inú ìran Yorùbá náà dẹ̀ ni wọ́n wà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ Lárúbáwá ṣe wà.
Ń fún ó níye grant tí ó ń san fún Israel tó ń gbé nínú bọ́jẹ̀tì Israel lọ́dọọdún lọ́wọ́ alọ́mọ́ lọ́mọ.
Ó níye tí Saudi Arabia ń gbé nínú bọ́jẹ̀tì Israel. Bàbá ìmáàmù yìí, ǹjẹ́ ẹ sọ fáwọn jàmọ́ yín pé ó ní tí bọ́ Israel fi ń san fún Saudi Arabia padà? Àbí Saudi kankan ń dédé ṣe sàrà fún Israel lọ́dọọdún, wọn kàn dédé gbé bọ́jẹ̀tì wọn lọ́dọọdún ni? Kò ní tí Israel ń tà fún wọn, tán ń gbowó ẹ̀, tán sanwó ẹ̀, tán sanwó ẹ̀ díẹ̀díẹ̀ fún wọn lọ́dọọdún. Kò ní àdéhùn wọn, kò ní nǹkan tí wọ́n ṣe fúnra wọn. Kò sẹ́ni tọ́lọ̀ ń dá nítorí ẹnì kankan, kò sẹ́ni tó wáyé nítorí ẹnì kankan, kò sẹ́ni tó torí ẹnì kankan sórí, kò dẹ̀ sẹ́ni tó sórí ọ̀fẹ́ rí, including Saudi Arabia. Bí Saudi Arabia bá fẹ́ sóore, kan sọ pé òkè o, àwa la originate Islam o, ẹ jẹ́ gbogbo ẹni tó bá ti jẹ́ mùsùlùmí ọmọ wa Mẹ́kà lọ́fẹ̀ẹ́, kàn má fi kówó jọ, kàn má fi pawó, kàn má fi réèsì owó. Ẹ jẹ́ kàn sọ bẹ́ẹ̀ pé wọn gbogbo mùsùlùmí tó bá ti pé iye ọdún báyìí, ẹ jẹ́ kàn máa wá sí Mẹ́kà lọ́fẹ̀ẹ́. Tàbí báwọn tó kù bá ti ẹ̀ ń struggle láti wá, àwọn tó bá ti dàgbà tó iye ọdún báyìí, ẹ jẹ́ kí wọ́n wá, kàn láǹfààní àti wá lọ́fẹ̀ẹ́. Wọ́n bá ti lè sanwó flight wọn, kàn wá wo sàrí ànábì, kàn wá wo Mọ̀dínà, kàn wá wo Kaaba. Kí ló dé tí ò lè rí bẹ́ẹ̀? Ó yẹ kó lè rí bẹ́ẹ̀. Ìkànnù àbí last one.
Àfi ká wà lọ́kan, àmọ́ ìwà lọ́kan wa, Ọlọ́run ó ní tó ń bá fẹ́ ni òun ó ṣe wá lọ́kan.
Can you imagine? Ẹ jẹ́ ká mú àwọn nǹkan kan jáde táwọn olórí ẹ̀sìn fi máa ń kó yín lọ́bẹ̀ jẹ. Ọlọ́run ní ìwà lọ́kan tó ń bá fẹ́ ni. Kí lọ́lọ́run fẹ́ gbà nínú ká yapa síra wa? The answer is nothing. Ọlọ́run ò bímọ, ẹnìkan ò bí. Ọlọ́run ò náwó, Ọlọ́run ò fẹ́yàwó, Ọlọ́run ò lẹ́rú, kò rán èèyàn kankan ṣẹ́. Ṣùgbọ́n àwọn tó jó lórí ẹ̀sìn, wọ́n gbá research pẹ̀lú gullibility àwọn èèyàn láti exploit wọn. Wọ́n máa sọ̀rọ̀ bí ẹni pé àwọn àtọ́lọ́run jọ jókòó sọ̀rọ̀. Pray for Congo, kí ló ṣẹlẹ̀ ní Congo? Bí ẹni pé àwọn àtọ́lọ́run jọ ń sọ̀rọ̀. Pásítọ̀ mi ò gbójú sókè báyìí bí prophet dẹni, "The Lord has just spoken to me now." Ẹ béèrè lọ́wọ́ wèrè ń bò lọ́ bó lọ́lọ́run ṣe bá sọ̀rọ̀? Ṣé lórí fóònù ni àbọ̀ gbọ́ sétí? Wọ́n parọ́ ju kò ó lọ. Ọlọ́run bẹ́ẹ̀ nìkan kan sọ̀rọ̀. Bọ́lọ̀ ń bá báyàn sọ̀rọ̀, mo fẹ́ gbóhùn Ọlọ́run fúnra mi, kọ́lọ́ ń bí mi náà sọ̀rọ̀ pé ìwọ ọmọ tọ́ọ̀gì tó kì í gbà wọ́n gbọ́ yìí, jẹ́ ń bá ọ sọ̀rọ̀ fúnra mi kó lè mọ̀ pé lóòótọ́ ni mò ń bá wọn sọ̀rọ̀. God doesn't speak with anybody. Majority one guess. Ó dẹ̀ accurate.
Àmọ́ ẹ̀ níyẹ̀ tẹ́ ẹ̀ nígbò ẹnu yóò máa ṣe pa ara wọn. Torí ẹ̀ náà la ṣe dá yín kí diversity yẹn lè wà kẹ́ lè.
Tẹ̀lé celebrate unity in diversity.
Ẹ gẹ́ra ọjọ́, kò sí ní ti ń jẹ́ pé Ọlọ́run dá wa kí diversity lè wà, ká lè celebrate unity in diversity. Gbogbo àwọn nǹkan yẹn ọ̀kọ́ lọ́hùn. Àwa la interpret ẹ̀ gbábẹ́ lọ, torí pa àti mọ̀ pé àtọ̀tún àtòsí nílé ayé. Gbogbo tó bá ti dá aláìdá tiẹ̀, eléyìí tó bá ti dá kò sọ̀rọ̀ ńbẹ̀, eléyìí tí ó bá ti dá á times ẹ̀ mọ́ nǹkan kan, á rò papọ̀ mọ́ nǹkan kan, á lọ mọ́ nǹkan kan, á yí mọ́ nǹkan kan, á dàpọ̀ mọ́ nǹkan kan. Ọlọ́run ló máa sọ fún yín pé kẹ́ ẹ lè celebrate unity nínú diversity. Nígbà wo lọ́lọ́run sọ bẹ́ẹ̀? Ọlọ́run ò kì í ṣe burú, kò ń ṣaburú. Dáadáa ni gbogbo nǹkan tó jẹ́ tọlọ́run, tọrọ̀ mọ́ Ọlọ́run.
So tẹ́ bá celebrate unity, ẹ celebrate diversity yín in unity, ẹ sì celebrate unity yín in diversity. So méjèèjì lẹ́ lò. Tẹ́ ẹ bá lo méjèèjì, tẹ́ ẹ bá lò, ayé ò ní rọrùn. Àwa ẹlẹ́sìn la jẹ́ káyé gbádùn.
Ó tọ̀rọ̀ bàbá yìí sọ, ẹ̀yin ẹlẹ́sìn lè jẹ́ káyé ó gbádùn. Bàbá ò fẹ́ sọ pé ẹ̀yin mùsùlùmí lè jẹ́ káyé ó gbádùn torí pé mùsùlùmí ni wọ́n, kẹ́ ẹ má bàa lẹ́ lóko n ló fi ní ẹ̀yin ẹlẹ́sìn lè jẹ́ káyé ó gbádùn. Ẹ yọ Islam kúrò, ẹ yọ Christianity kúrò, ẹ jẹ́ kí ìran Yorùbá wà bí ìran Yorùbá ṣe wà, á ti jù báyìí lọ. Á ti ní tí European country fẹ́ mọ wá wò lọ́dọ̀ wa, ká ní bá a ṣe bẹ̀rẹ̀ ìgbésí ayé wa náà la ṣe ń gbé lọ. Christianity ló dé gbogbo ẹ̀ dojúrú, Islamic religion ló dé gbogbo ẹ̀ dàrú mọ́ra wọn.
Àwa ẹlẹ́sìn, Nàìjíríà tó ń dàrú ìyàwó ẹlẹ́sìn.
Ẹ̀hẹ́n, Nàìjíríà tó ń dàrú, ẹ̀yìn ẹlẹ́sìn ni. Abdulrasaq, bàbá rẹ̀ wà ignorant about God. Ọláwíkonko, you are ignorant about God. Kí ló wà nípa Ọlọ́run tí mo wà ignorant about? Ọlọ́run tí ń rí wa tá a rí, ó dá wa àdá, ó mọ̀ wá àmọ́, ó mọ̀ wá àmọ́, ó ń ṣe gbogbo nǹkan fún wa nírọ̀rùn. Gbogbo nǹkan tá a fẹ́ fi gbélé ayé wa ló ṣe ń rọrùn. Ọlọ́run ò sọ pé ká jókòó, ká jókòó tẹ̀tẹ̀rẹ̀, ká máa sìn lójoojúmọ́. No food for lazy man. Màá fẹ́ rajà, wọ́n sọ pé nìkan lọ kírun, mi ní patronize ẹ mọ́, àyàfi tó bá jẹ́ wọ nìkan ló ń ta tí mo fẹ́ rà lóko. Màá kó wájú ẹ̀, máa lọ sọ́dọ̀ ẹlòmíì, màá lọ in mind kí n lọ síbi tó jìnnà jù bẹ́ẹ̀ lọ.
Àwa ẹlẹ́sìn. So ó dọwọ́ ẹlẹ́sìn. Èyí tí àwọn bàbá wa ní má sì gbáwí, mo fara mọ́ o. Àmọ́ kẹ́ ẹ tó ṣàdúà, àdúà kọ́ ló kọ́ ń kàn. Ah, àwọn náà sọ pé májẹ̀mú àdúà ó wà. So inú májẹ̀mú àdúà ní ká kọ́kọ́ tẹ̀lé tọlọ́hun. Ṣẹ́rí owó ló dá gbogbo ẹ̀ lẹ̀.
Ọ̀rọ̀ ni bàbá Marikaz sọ yìí, owó ló dá gbogbo ẹ̀ lẹ̀. Àti Muslim lónìí, owó lẹ̀ ń wá, àti Christian, owó lẹ̀ ń wá. Àwọn àfọ oníjàlábí òdédé pọ̀, kò sẹ́ni tí òdédé kọ́ sí àfa àti ìbáṣepọ̀ fẹ́ fi ṣiṣẹ́ ṣe. Bàbá wa fi ṣe àfa àṣiṣẹ́ ṣe, kí làá máa ṣe gangan? Ká sọ pé à ń gbàdúrà fún yàn. Èèyàn mélòó ní gbàdúrà fún yàn l'Amẹ́ríkà káyé wọn tó dáa? Gbogbo ọmọ Nàìjíríà tí ń bẹ l'Amẹ́ríkà lónìí, wọ́n ti lọ bí iṣẹ́, wọ́n ti dé. Àwọn kan múra bí iṣẹ́ lọ́wọ́. Kò sẹ́ni tí ń sùn tẹ́tẹ́rẹ́ lórílẹ̀‐èdè Amẹ́ríkà, kò sẹ́ni tí ń sùn tẹ́tẹ́rẹ́ ní UK tí ọmọ wa expect pé miracle kankan máa sọ̀kalẹ̀ látọ̀run wá. Wọ́n wá ní okúnlẹ̀ káwọn gbàdúrà fún káyé rẹ̀ ó lè bá a dá. Wọ́n ní okúnlẹ̀ káwọn gbàdúrà fún kọjá rẹ̀ ó lè bá a máa tà. Wọ́n ní okúnlẹ̀ káwọn gbàdúrà fún ọ kó lè rí físà lú òyìnbó gbà. Wọ́n ní okúnlẹ̀ káwọn gbàdúrà fún ọ kó lè rí kí ìrànlọ́wọ́ lè dìde. Wọ́n ní okúnlẹ̀ káwọn gbàdúrà fún ọ kẹ́gbọ́n rẹ tí ń bẹ lábúrọ̀dù ó lè rántí ẹ. Ṣiṣẹ́ náà nù.
Agbọ́lá fún materialism ju spiritualism lọ.
Agbọ́lá fún materialism ju spiritualism lọ.
Nǹkan ẹyọ kan lè sìn wà fún àti kàrámì ẹ̀jú bó ṣe wà lọ. Ntẹ́sìn yẹ kó wà fún ni spiritualism nìkan. Ká limit ẹ̀ sí ká gbàdúrà, ká sì jọ́sìn fọlọ́run lásán, ká má jẹ́ ó sòdiwọ̀n ìgbésí ayé wa, ká má fẹ́ sọ gbogbo èèyàn, ká má máa ní lọ́kàn pé gbogbo èèyàn gbọ́dọ̀ gbérù ìgbésí ayé tá à ń gbé ntí ń ba ayé jẹ́ nù.
Àtẹlẹ́sìn mùsùlùmí, àtẹlẹ́sìn Christian, morality tá n preach dà?
Reality ni òpònú tó ní mí mọ̀ nǹkan kan pọ̀ Ọlọ́run. Olórí ẹ̀sìn ní ń sọ̀rọ̀ yìí. Morality tẹ́ ń preach dà? Morality tẹ́ ń preach dà? Gbogbo tẹ́ ń preach pé kí káwọn èèyàn mọ̀ sí gangan lẹ́yìn gan ṣe. Tíra Sàbúrà Dáúdà wọn mẹsẹ̀ ibi tó ti sọ yóò mọ pàṣẹ rere fún yàn, ẹ sì jẹ́ rí ń di rere kó ṣe é. A máa kọ láburú fún yàn pé ibi ọ̀dà, ẹ má ṣe láburú mọ́. Iṣẹ́ ibi àti gbogbo iṣẹ́ gbogbo láburú àti iṣẹ́ ibi lò náà sì ń ṣe. Ó nífẹ̀ẹ́ àwọn ẹni rere, ṣùgbọ́n kò sí nínú wọn. Ọkàn sọ tí ò lè ṣe pátá.
Kò sí morality. Àwọn bàbá wa Imam Male, wọ́n ṣe tíra, wọ́n ṣe ìwé kan, Morality in Islam in Sunnah. Mo wà ń bẹ̀, mo wá sọ ń bẹ̀ pé morality, conscience ló kọ́kọ́ dànù ná lọ́wọ́ gbogbo wa, lọ́dọ̀ gbogbo ẹlẹ́sìn. Kò sí dọ̀míìrì, kò sí dọ̀míìrù mọ́. Ẹ́ kò sí dọ̀míìrù mọ́. Dọ̀míìrù la ló wà fùkúdán àwà fàkídù àdọ̀míìrù. Dọ̀míìrù yẹn, tí a bá ní conscience, conscience ni ó máa guide ẹ̀.
Bí àwa tá a ṣe kankan tí conscience ń guide wa yìí, a ṣiṣẹ́ láabi, a ṣe bí a gbèrò èèyàn láì da, a sọ pé kọ́mọ̀dá fọmọlàkejì, a sì wà ìkà, ó pé ju ẹni tí ń kí wákàtí 5 tínú rẹ̀ ọ̀dà lọ. Ó pé ju ẹni tí ń sùn sí ṣọ́ọ̀ṣì tí ń yànyàn lódì lọ. Majority ní yín nínú yín burú ju tàbáṣà lọ. Kéèyàn má lọ sí church, kó má lọ sí mosque. Ṣe bẹ́yìn náà ṣe báwọn ọ̀jọ̀gbọ́n kan sọ pé ọkàn ẹni nìgbàgbọ́ ẹni. Ọkàn mi ló máa justify mi. I don't have to be a Christian or Muslim because mo gbá research mi pé lórí ẹ̀sìn méjèèjì, mo rí i pé wọ́n kàn wá fi kó wa lọ́bẹ̀ lásán ni. Christian ò ní sọ̀rọ̀ láyé kó má refer sí Bible, and Bible was invented in 1609, printed in 1611. That is 1,106, 1,611 years after the death of Jesus Christ. Tàwa ló wá mọ gbogbo story bí Jésù ṣe sọ̀rọ̀ after 1,600 years tó wá ń tò kalẹ̀. Different authors ló kọ Bible. Ìwádìí ìjìnlẹ̀ fi yé wa pé kí wọ́n tó kó Bible jọ tán, ó lé ní 100 years. Ó túmọ̀ sí pé ní tí kálukú rí ní kálukú kọ, wọ́n kàn jọ yẹn papọ̀, wọ́n sọ dìwé. Kò yàtọ̀ sí ìwé òwe. Àwọn nǹkan tá a lè fi ṣe Bíbélì tí wàá pọ̀ nílẹ̀ káàró òjìrè. Ẹ jẹ́ á kó òwe, ká kó mákànlò èdè, ká kó mọ́ àrokò, ká kó mọ́ ẹsẹ̀ Ifá, ká tó gbogbo ẹ̀ papọ̀. That is our own Bible, that is our own Quran. Ó wà valuable ju Bíbélì àti Quran lọ. Ìbátan gbèsè ayé wa ṣe ju bí ẹ̀sìn ṣe ń dájà lẹ̀ láàrin wa lọ.
Bọ́tọ́ bá ti ju conscience sílẹ̀, tó fi conscience, tó fi nǹkan míì lékè conscience, tó fi material lé, yóò bo conscience ẹ̀ lójú ni, kò ní jẹ́
Ẹ̀sìn lẹ fi bo conscience lójú.
Conscience ríran. So aṣọ owó di Ọlọ́run. Ìjọ tí ẹ̀sìn ò pọ̀, tí ò rí báyìí, tá a gbẹ̀sìn kankankankan rí ní kankan.
Ẹ̀hẹ́n.
Bàbá Americas ló sọ̀rọ̀ yìí. Ńjọ́ tẹ́sìn ò tí ì rí báyìí tá a gbẹ̀sìn kankan kan, ẹ ti gbẹ̀sìn kankan kan nísìnyí. Ìmáàmù tí ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ó gbẹ̀sìn àgbàsórí alákatakítí ẹ̀sìn nírú wọn. Wọn ìṣẹlẹ́sìn gidi o.
Ayé lálàáfíà.
Ayé lálàáfíà.
Báwọn èèyàn bá pàtẹ síta, kò ní dúró ń bẹ̀. Ó tí ó sọ iye tí òun sọ tó ń ṣe kí ni ẹni tó bá débẹ̀, ó mú, yóò sì fowó ẹ̀ síbẹ̀.
Ẹ̀sìn ò tí ì dé ńgbà náà. Ìṣesí àwọn baba ńlá baba wa nù. Wọ́n bá kó àgbọn sínú àgbọ̀n, tàbí wọ́n lé àgbọn sínú ọpọ́n, àbí wọ́n kọ́ gẹ̀dẹ̀ nínú ọpọ́n, àbí wọ́n lé ẹ̀fọ́ bẹ̀, òkúta ni wọ́n fi sàmì iye tí wọ́n tà á. Kò sẹ́ni tí ó jí ẹni tí ọ̀rà ó fowó bẹ̀, wọ́n ti mọ iye tí wọ́n ń tà á. Ó nílò láti jókòó sí sẹ́ni tí ó kówó rẹ̀ ń bẹ̀. Nígbà tí ẹ̀rí ọkàn ṣiṣẹ́ nìyẹn, kì í ṣègbà tá a ti fi ẹ̀sìn borí ẹ̀rí ọkàn. Nínú ẹ̀sìn kínní, olè ń bẹ́ńbẹ́. Nínú ẹ̀sìn kejì, olè ń bẹ́ńbẹ́. Àbí wọ́n fẹ́ kan Jésù mágbélébù, wọ́n ní olè apá ọ̀tún, olè apá òsì. Ó túmọ̀ sí pé wọ́n ti ń jalè. Láti establish pé ẹ ń bá ronúpìwàdà ní last minute yóò rọrùn wọ̀, wọ́n ní olè kan sọ̀rọ̀ Jésù dáadáa, olè kan bu ni Jésù wá sọ fún pé lónìí nìwọ jọba, ó jókòó pẹ̀lú mi ní paradísè pẹ̀lú bàbá mi. Torí rẹ̀ nìwọ náà ṣe ń lé paradísè, ń lé ọ̀run rere máa lè. Amẹ́ríkà ti kúrò nínú ayé, wọ́n ti lọ ẹ̀yìn òṣùpá. China ti kúrò nínú ayé, wọ́n ti kúrò nínú heart táwa yìí, wọ́n ti lọ nínú Mars. Ká ní Garden of Eden ní bẹ́ẹ̀ ni wọ́n ó ti rí, wọn ò rí nǹkan kan tó jọ o, kò sí ní tó jọ Garden of Eden níbẹ̀ o.
Ẹnìkan ò ní jí lẹ́rù, ẹnìkan ò ní jí lóró. Àmọ́ lẹ́nìí, òun gan tó bá dúró tọ́jú ẹ̀, wọ́n ready láti gbé. Kò sí conscience mọ́. So àfi kí ilé kéwú àti ilé ẹ̀kọ́ àti mọ́ṣáláṣí àti church ká padà sí ríre conscience, ká padà sí real spiritualism ju materialism lọ. Níjọ́ tá a bá padà bẹ́ẹ̀, a sì rí i pé ìlú wo dà. Kò nídìí ká ṣe ṣàdúà. Ẹnu àdúrà tá Ọlọ́run ti ń ṣe èyí tá ń kà ní kọ̀ọ̀kan ni, wàláì làásìmọ̀, Ọlọ́run ó gbà á, yóò gbà á fún wa. Ó tiẹ̀ ti gbà á.
Gbogbo àdúrà táwọn fojoojúmọ́ gbà, kí ló ṣe?
Àmọ́ tí ó jẹ́ kí àdúrà ṣiṣẹ́, òun ní ṣe ọwọ́ wa. Inna Allaha la yughayyiru ma bi qawmin hatta yughayyiru ma bi anfusihim. Níjọ́ abá yíra padà, à ń pariwo change, change, a rò yí pé Buhari ló máa change wa. Tí kálukú ò bá change lọ́dọ̀ ara ẹ̀, slogan yẹn, tí kálukú ò bá change lọ́wọ́ ara ẹ̀, kò ní rí change kankan. Abàjẹ́ débẹ̀, tí corruption bàjẹ́ débẹ̀, corruption bẹ̀rẹ̀ láti ilé ẹ̀kọ́, láti church, láti mosque. So a ṣe wáàsí tí àwọn èèyàn fi lè yí padà rántí alkiyama. So ní church, a preach prosperity.
Mo wà vindicated.
Ṣé kàtà nẹ́bí yìí sáwá preach yẹn? Ẹni tó wá preach kọ́ yẹn. Ànábì Ìsá ń lajú afọ́jú lóòótọ́, níjọ́ tó ti kú ló ti gbé lọ. Kò sẹ́ni tó tún lè lámọ́.
Kò sí mọ́.
Àìlè lámọ́ tí wọ́n lè lá làwọn Kírísítẹ́nì ṣe resort sí à ń kọ́ hospital, à ń lo oògùn, à ń lo kinní, torí àwọn onírú miracle bá ní. Gbogbo ẹni tó ń pariwo miracle lẹ́nìí, ẹni kó lọ hospital, afọ́jú arọ tí ó lè dìde tó fẹ́ gbé dìde.
Ìbéèrè tí mo béèrè lọ́wọ́ ẹnìkan nìyẹn. Ó ló ń gbàgbọ́ nínú miracle. Mo ní yes. Mo ní sọ pé kó má gbàgbọ́. Wo ìgbésí ayé ẹ̀ láti primary school dé secondary school dé university level, débi tó dàgbà dé lónìí. Ṣé kò sọmọ school yín kankan tó jọ ẹ̀fọ́? Kò sọmọ school yín kankan tí ń tiro? Kò sọmọ school yín kankan tó yarọ? Kò sọmọ school yín kankan tó yodi? Kò síléèwé tí ò ti sí.
Tẹ́ẹ̀tì ní rí kí ló dé táwọn pásítọ̀ ò la etí ẹni tó di láàrin wọn? Kí ló dé táwọn wòlíì ò la ojú ẹni tó fọ́ láàrin wọn? Kí ló dé táwọn wòlíì ò mú arọ inú wọn rìn? Àbí wọn ò rí pàdé wòlíì gidi? Wọn ò pàdé wòlíì wọn. Ó ní bóyá wọn lè má rí pé wòlíì tiwọn, ta ni wòlíì tiwọn ń gbà náà? Lọ̀rọ̀ bá di hùn, ọ̀rọ̀ bá pèsè jẹ. Gẹ́gẹ́ bàbá Amẹ́ríkà ṣe sọ, bó bá jẹ́ pé Jésù wálé ayé lóòótọ́, bó bá jẹ́ pé Jésù wálé ayé lóòótọ́ tó sì lajú afọ́jú bí wọ́n ṣe kọ́ lẹ̀, ọjọ́ tí babaláwo ti kú ló ti kú tó ń tọpọ́n fáì. Ọjọ́ tó ti kú ló ti gbé gbogbo mírèkù lọ. Kò sẹ́kù mírèkù kankan lé ayé mọ́. Mírèkù tó kù, ọ̀dọ̀ Ọlọ́run nìkan náà ni. Lára irú mírèkù bẹ́ẹ̀ ni kórí ó kó èèyàn yọnú jàǹbá, ká sọ pé díẹ̀ ló kù, Ọlọ́run sì yọ mí. Mírèkù tá a máa rí nu o. Ǹṣe mírèkù pé èèyàn kan kú kalẹ̀, ó ti kú, ó ti lọ, tí ìsèpó faint, káwá ní bàbá kan, pásítọ̀ kan ló bá wa jí, àbí àfáà kan, àbí máàmù kan ló kírun sí lọ́hàn hàn tú sí lára ló fi jí padà. Kò kú tán ni o, ó faint, tàbí kò ń gangan máa díbọ́n. Kò sẹ́ni tó lè jẹ́ ẹni tó ti kú. Bóńtọ̀n bá lè jẹ́ ẹni tó ti kú, kí ló dé tí ò jí ẹ? Kí ló dé tí ò jí bàbá ẹ̀ tó kú? Sẹ́ni ẹ̀kan kò tí ì kó nu fámìlì wọn rí.
Lọ rí àwọn tí wọ́n paralyze, kó gbé wọn dìde. Ẹ tó bá ṣe bẹ́ẹ̀ yẹn, real miracle nìyẹn, but kì í ṣe stage making. So àwọn yẹn, àwọn nǹkan wọ̀nyí tá a sọnù níjọ́ tá Ànábì Isa ti lọ lánàá, Alukurani nìkan ṣo mùjísà tó lọ́hún ṣẹ́kù tí ó sì máa bẹ lọ gbére. Dámà tí ládẹ́yìnà fàfà kọ̀tùkùlà mùjísà tí mìíràn nàbí nà ìzìlá wàlám tẹ̀lúmi.
دامت لدينا ففاقت كل معجزة.
Òun ló ń bẹ láàrin wa, ó wá borí gbogbo mùjísà tó kù, torí àpọ̀pá Musa ó ti lọ. Níjọ́ tí Musa ti kú ní pọ̀pọ̀ òṣìṣẹ́ mọ́.
Ọ̀pá Mósè níjẹ́ báwọn. Well, àkàndọ̀rọ̀ Awíkonko díẹ̀ tó nù kún ní nǹkan ààbọ̀ ọ̀rọ̀ lásán fọmọlúàbí, bó bá dénú ẹ̀yìn yóò dòdìdì. Ẹ̀yìn lákatakítí ẹ̀sìn tó yẹ pé gbogbo nǹkan lé ayé lẹ base lórí ẹ̀sìn. There is only way that you can achieve all this. Ẹ̀dá lè wé tí ń lẹ̀ lọ́tọ̀. Mr. Ògúnpẹ̀sán Olúwaṣẹ́gun, God bless you, sir. God bless you, sir. So now, ẹ dá lè wé ẹ̀sìn sílẹ̀ láti nursery to university level. Ó wà, àwọn èèyàn dẹ̀ ń lọ bẹ̀. Ẹ fẹ́ kí wọ́n fi exam sí àsìkò tí ìrun ò sí, ẹ máa lọ sí Muslim school. Tẹ́ ẹ bá ń lọ sí secular school, time exam náà lè exam ó wà. Ẹni tí ò bá dẹ̀ lọ yóò fail. Gbogbo ọ̀rọ̀ nìkọ́ọ̀bù, ìjáàbù, nǹkan nǹkan wàá, torí pé àwọn tí wọ́n ń so lórí nínú wa gan, Muslim lọ́pọ̀ jù nínú wọn. Àwa náà dẹ̀ là ń support wọn. Ta ní ká má fọ̀rọ̀ ẹ̀sìn sí? Ẹ̀já lo ọpọlọ tí èèyàn bá ní. Àsìkò ń bọ̀ o, àsìkò ń bọ̀ o, tó máa jẹ́ wípé ẹlẹ́sìn wọn máa support ẹlẹ́sìn rẹ̀ nìkan, if care is not taken. And you know what that means? Orílẹ̀-èdè máa pín yẹlẹyẹlẹ pẹ̀lú ẹ̀sìn. So irú máàmù tó nílùú òní rọgbọ, bí wọn ò bá jẹ́ káwọn lọ kírun lásìkò exam, nǹkan yọ lẹ́nu ni o. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, Àjàó ọ̀rọ̀ Awíkonko, aṣọ lójú ọlọ́rọ̀ bá a wí tòní tọ̀la kẹ́ni má ní òní torí ẹ̀kọ́ jáwọ́. Mo mọ̀ pé lè tá a sọ yìí, àwọn tí ó béèbú ó béèbú, àwọn ọ̀ràn wọn ń ṣẹ́.
Orílẹ̀-èdè tí wọ́n ti ń sin ẹ̀sìn jù, Nàìjíríà jẹ́ kan ńbẹ̀. Orílẹ̀-èdè tí wàá bàjẹ́ pọ̀ sí jù, Nàìjíríà jẹ́ kan ńbẹ̀. Orílẹ̀-èdè tí ebi ń pa jù, Nàìjíríà jẹ́ kan ńbẹ̀. Kí ló dé tàdúrà wọ ò rescue wa kúrò nínú ebi? If you don't work, ebi ó pa ọ́ o. Bọ́ọ̀ bá ṣiṣẹ́, ebi ó pa ọ́. So bàbá wa fẹ́ jọ́sìn, bàbá fẹ́ ṣẹ̀sìn, ẹ já separate ẹ̀ pẹ̀lú àwọn nǹkan kan. Ẹ sì já máa ríra wa always pé oríṣiríṣi ẹ̀sìn ní ń bẹ ní Nàìjíríà. N tó lè mú àlàáfíà wà ní kí ọ̀tún ó fààyè gba òsì, kí òsì ó fààyè gba ọ̀tún, kí kálukú ó máa ṣe tiẹ̀ lọ láàyè ọ̀tọ̀ọ̀tọ̀.